Ń ṣọdún níṣẹ́ ló yẹ ká máa bá wọn jó. Báláyọ̀ bá ń yayọ̀ níṣẹ́ ló yẹ ká máa bá wọn yọ̀. Zainab Àtinúkẹ́ ẹni ọlá ló ń ṣọjọ́ ìbí tòní. O ò ní rámáyé, o sì ní gbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Ó ti yé, ẹ jẹ́ ká máa bá a jó, ká máa bá a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba ògo, ọba mi tí ń jẹ́ àlá. Mẹ́bọ́dọ̀ ọdún ní sẹ́pẹ́rúwé, ọdọọdún lóbì ń kórí ẹ̀tẹ́. O ò ní kọjú kú ẹni ọlá, o sì ní ṣòwò àṣedànù tirẹ̀. Ìgbà ọdún ọdún kan ní í ṣe, o ò ní mọ̀nira, o sì ní dẹni àgbégbìn. Ó kárí ọmọ wọn lẹ́kọ̀ọ́ àkété, ìlú ọgbọ́n, Èkó arómisálẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ́, etí ọ̀sán nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹni ọlá, ó ti ṣọdún èyí náà, o ò ní fẹ́ sọlọ́gbà. Bámi kí yẹyẹ tó bí ọlọ́mọ Balikis Wàsíù, tí bá mi kí bàbá rẹ Wàsíù, wọn ò ní fojú sunkún rẹ láṣẹ Èdùmàrè. Àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì máa ṣe. Ìwọ tẹbí tarálẹ́ ò ṣe tàmọ́dún lọ́lá wẹ́ẹ̀lù lókè. Tó bá wá ń gbóhùn nínú àwo, Emmanuel ọmọdélẹ́kùn ló ní kẹ́kẹ́ wò tọ́jú ìbí tòní. Ọ̀nà òní rámáyé, o sì ní gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ìwọ tó ṣọdún tèyí wàá ṣe tàmọ́dún lọ́lá wẹ́ẹ̀lù lókè. Bí ọmọ wa bí léèrè wípé talẹ́ni tó ń kọrin wì yìí, ẹ jẹ́ kó yé wọn pábólúwa jẹ́ yín ni. Ọ̀dọ́mọdé akéwì ìgbàlódé táráyé ń wí, àjànàkú tó mi gbó títì láàjì.
Kásá máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ló tọ́. Ẹ jẹ́ àfọpẹ́ fọlọ́dùmarè ló yẹ. Ọba mọ́nímọ́ní, ọba mọ̀nìyàn mọ̀nìyàn. Wàsíù Àtinúkẹ́ Ẹniọlá Zainab ló ń ṣọjọ́ ìbí tòní. Bílé ló bá wà ní owó ta, ẹ̀yìnkùlé ló bá wà ní owó dẹ̀dẹ̀, gbéra nílẹ̀ kó dìde. Olórúkọ ò ní gbórúkọ ẹ̀ kó má ta tí wéré. Ẹniọlá, ọdọọdún ní sápẹ́rúwé, wàá ṣàmọ́dún. Ọdọọdún sì ni pèrègùn dáṣọ tiẹ̀ lákọ̀tún. Ó ti yá, Àtinúkẹ́ máa jíjó ọpẹ́ láìsí fòyà. Ẹni ráyé gbé ló ráyé gbé, ẹni rí gbà lò láyé gbà fún. Òráyé gbé ló fi ráyé gbé, orí gbà lò ló fi dẹni táyé ń gbà fún, ló fi dẹni táyé ń wárí fún bí ọba. Àánú Olúwa ló sọ ẹ́ dàpèsè ògo àgbáyé. Ìgbà ọdún ọjọ́ kan ni fún ọ, ìwọ ò ní fàìsàn lògbà. Ó ti yá, jẹ́ wá bá ẹ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èkó sánilé, Èkó àkété, Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ́, Èkó àdèlé, ibi àǹdèrè tí ń sáré jẹlẹ́sẹ̀ méjì lọ. Ẹ̀yin lọ́mọ àfíjú wọjà márùn gbẹ̀ǹdẹ́kẹ́, ọ̀bùn wọjà pa ṣìọ̀ṣìọ̀. Ẹ̀yin lọ́mọ àrídẹ́ tó pólé, ọmọ àtùpàdún gan-an. Ẹni ọwọ́ ẹ̀ bá tó kó wá tún lè bàbá ńlá bàbá wọn ṣe. Ẹni bá dẹ́kọ̀ọ́ tí ò bá gbọ́n, onítọ̀hún ò lè gbọ́n mọ́. Èkó ìlú ọgbọ́n, ìlú ajé, Èkó ìlú ọlá òun kìkì ẹ̀yẹ, ibi tájé gbé sọlẹ̀ sí nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Àtinúkẹ́, ọdọọdún ní pápá ń finá gbàràdà. Ọdún ọdún yìí ò ní jáṣe mọ́ fún ẹ. Ó pẹ́ láyé ju bàbá rẹ lọ, ó pẹ́ láyé ju màmá rẹ lọ. Emmanuel ọmọ Adélakùn ló ní kí n kí ọ. Àtàndá ló wá ṣàdúrà wípé ó pẹ́ láyé bí olókun, ó dàgbàdàgbà bí òkè Ìbàdàn.